Ẹjẹ́ ń sọ tọwọ́ mi náà, ẹ dákun.
Àló, Aláàjì ló sọ̀rọ̀.
Nani?
Ẹ, bàbá Gaska, wo ẹ̀yìn má wá o, mo wà lórí awọ lọ́wọ́.
What?
Mò ń kékú fún yàrá yìí. Ah, mo gbàwẹ̀ 24 24 days àti 24 nights. Ṣé òun wá jẹ́ kárọ̀ wá bá kókó wá bá yé olúwa rẹ̀ jẹ́, kó má dàbí kọ́rọ̀ mi má dà, kó má dàbí pásítọ̀ tó lọ rèé dẹ́sẹ̀ olúwa wò. Ayé mi o, èmi ò máa fẹ́ náà ṣẹ̀ṣì tèmi. Tí bá ti mú gàrí eléyìí tán, wọ́n máa pariwo wòlíì wòlíì, tólúwa ò bá lókunú, wọ́n bá yé olúwa rẹ̀ jẹ́ ni. Ẹ̀rí kan, ayé mi o, mo gbé, mo tún ti gbàgbé kúlẹ̀ àti ṣúgà. Tèmi bá mi, ayé mi.
Bàbá bọ́yẹ̀ mọ́.
Mo ti gbàgbé, mo tún ti gbàgbé kúlẹ̀ àti ṣúgà.
Bàbá
Mo gbé kílẹ̀ gágá.
Bòmí láti rí.
Gágá.
Bòmí láti rí.